Ẹ ṣé gan.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé, sà.
Orúkọ Michael Fatinoye.
Michael Fatinoye.
Ẹ̀gbọ́n Kẹ́hìndé Fatinoye.
Tó arákùnrin tí wọ́n ń pè ní Lẹ́kan Adékànbí tí ó ṣekú pa àwọn mọ̀lẹ́bí yìí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, báwo ni ẹ ṣe mọ Kẹ́hìndé, ọ̀gbẹ́ni Lẹ́kan Adékànbí sí?
Lẹ́kan jẹ́ driver Kẹ́hìndé, òun ló máa ń gbé lọ torí FUNAAB ni òun ti ń ṣiṣẹ́, so òun ló máa ń wà lọ, òun ló máa ń wà bọ̀.
Òun ló máa ń wọ arábìnrin Bùkọ́lá.
Ló máa ń wà lọ, ló máa ń wà bọ̀.
Ìyàwó ni Lẹ́kan ń gbé lọ gbé bọ̀.
Ìyàwó ló ń gbé lọ gbé bọ̀. Èkó ní Kẹ́hìndé ti ń ṣiṣẹ́ ní Central Bank lẹ́kọ̀ọ́, so weekend ló máa ń wálé, every Friday ló máa ń wálé.
Tí a bá wò ó, gẹ́gẹ́ bí gbogbo mọ̀lẹ́bí ṣe ń sọ, ọ ní àwọn mẹ́ta tó kù nínú ìdílé wọn yìí náà rèé, pé ọmọ wọn kan ti dolóògbé lọ́dún tó kọjá tí kò tí ì tán lára wọn, kí ó tó wá di pé ìṣẹ̀lẹ̀ ti tọkọtaya àti ọmọ yìí tó wá ṣẹlẹ̀.
June last year nìyẹn ṣẹlẹ̀, kódà kò tí ì tán lára wọn. Ní on the 31 yẹn kó tó lọ church, Bukola sì post picture ọmọ yẹn.
Ìyẹn ọmọ tó dolóògbé yìí.
Enoch Fatinoye, ó sì post yẹ.
Ṣé yẹn làkọ́bí wọn?
No, second born.
Second born ni Ọ̀rẹ́ Olúwa làkọ́bí.
Ọ̀rẹ́ Olúwa làkọ́bí yẹn ni yẹn náà lọ ju sódò nígbà tó pa.
Á ti tó bí ọdún mélòó tẹ̀yìn tí mọ Lẹ́kan Adékànbí?
Bí 2 years ago náà mo ti mọ̀.
Ìgbà tẹ́ ti wá mọ̀, báwo ni olóògbé tọkọtaya yìí ṣe máa ń ṣe sí Lẹ́kan Adékànbí?
Èmi ò rí ìwà kankan tó ń hò tó burú, torí pé tá a bá ń lọ abúlé gan, tá a ń lọ ṣèkórè ní every second Saturday of December, àjọ máa ń lọ ni, a máa jọ ń jókòó round table. Kó bí a ti mú lè débi àyè pálọ̀ ni màá bá ti ń bá lọ weekend, àjọ máa gbogbo wọn máa jọ máa wo tẹlifíṣàn ni. So òun náà dẹ̀ nice gan. Lẹ́kan mi ò ká ní kò pé mo fojú rí gangan fúnra mi báyìí.
Nígbà tẹ́ rí ń bí lẹ tó gbàgbọ́ pé lóòótọ́ òun ni.
Mo tó yẹ pé Lẹ́kan kò lè jẹ́ Lẹ́kan. Nígbà tó ń sọ pé Lẹ́kan Lẹ́kan, but nígbà tó ọlọ́pàá tún wá interfere tó wá ní òun ní kí Bùkọ́lá yá òun 200,000.
Ìyẹn ìyàwó.
Ìyàwó tàbí kó fún un lówó ọdún yìí. Kó fún un lówó ọdún yìí pé òun fẹ́ gbalé mi, lẹ́yìn náà òun tún fẹ́ ra nǹkan sí ṣọ́ọ̀bù ìyàwó òun kankan. Pé gba ẹni mo tó believe pé ah, tí wọn ọlọ́pàá tún sọ tí mo tún wá rí sí in fact.
Wọ́n ní láti bí ọdún 7 ní Lẹ́kan Adékànbí tí ń bá mọ̀lẹ́bí Fatinoye ṣiṣẹ́ gbẹ̀yìn.
Ah, ẹ̀mi ò mọ̀ ní gbogbo ìgbà yẹn.
Tí a bá sì wo, àwọn èèyàn sọ pé ọ̀gbẹ́ni Kẹ́hìndé Fatinoye àti ìyàwó wọn Bùkọ́lá Fatinoye, wọ́n lọ jẹ́ ẹlẹ́yinjú àánú tó jẹ́ pé wọ́n kó gbogbo èèyàn mọ́ra, wọ́n láì mọyì opó gan tí wọ́n ń san owó ilé ẹ̀kọ́ àwọn ọmọ wọn.
Ah, tí wọ́n bá ní kó máa tó lè máa ké pẹ̀lú máa ké nítorí ẹ̀ tí máa fi kú ni, torí nǹkan ńlá ló gbéṣẹ́ ní ìgbésí ayé mi, ó gbé nǹkan ńlá ṣe. Ọ̀rọ̀ mi yẹ yín. Ọmọ mẹ́ta tí mo bí, méjì inú wọn bá jáde secondary school báyìí ló ti ní kí n máa dà sí ọ̀rọ̀ university level wọn mọ́ ní ìsòfà tí wọ́n ti pass tán mọ̀wé tí ó yẹ ò mọ̀wé dáadáa yẹn nìkan ló fi lẹ̀ fún mi lání kí yẹn lọ kọ́ṣẹ́. Obìnrin nìyẹn, ọkùnrin kan, obìnrin kan, òun ní àwọn yẹn, òun ló rán wọn débi tí wọ́n dé, òun ló wáṣẹ́ fún wọn. Pẹ́pẹ́ àwọn ọmọ yẹn ló ń bọ̀ mí nísìnyí. Dẹ́nà kò fọ̀rọ̀ family ṣe rárá, kò sí anything tó lè ṣẹlẹ̀ nínú family, á ní ká má dá sí. Bọ́n pín 250 fún wa, bọ́n pín 100,000 fún wa, ní bọ̀dá mi ẹ̀ máa rí wọ́n mú, kódà kan mú aṣọ, ó máa ra aṣọ yẹn fún wa. Nísìnyí àlọ́ máa retire.
Tí a bá wo ọdún yìí ni wọ́n fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ilé iṣẹ́ ìjọba tí wọ́n wà. Ọdún tó ń bọ̀ ni wọ́n fẹ́ fẹ̀yìntì, 2024, kí wọ́n tó dẹ̀mí wọn légbodò yìí. Gbogbo alámọ̀ pé àdánù ńlá lélẹ́yìí jẹ́ sí mọ̀lẹ́bí Fatinoye, ṣùgbọ́n kí
Tọ̀nù family láíláí, àdánù yẹn ò lè tọ̀nù family.
Kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe nírànlọ́wọ́ fún gbogbo mọ̀lẹ́bí Fatinoye, torí ọwọ́ ti tó àwọn afurasí tá à ń wí yìí báyìí?
Nǹkan tán bá lè ṣe náà, nítorí báwọn pa wọ́n kò jí Kẹ́hìndé, báwọn fi wọ́n lẹ̀ kò jí Kẹ́hìndé, bọ́tẹ́ mi fẹ́ kó jẹ́ pé tán bá pa wọ́n, wọ́n tún lè ṣe nǹkan bẹ́ẹ̀ fún another family. Sọ̀rọ̀ mi yẹ yín, torí tán bá tún fi wọ́n lẹ̀, èṣù tó ń tí wọ́n tán ní iṣẹ́ èṣù nìyẹn, á tún tí wọ́n lọ bẹ̀ mí, á tún pa olómi, wọ́n á tún lọ pa olómi bẹ́ẹ̀ náà. Tó bá tán bá ní kó yá wọn lówó tàbí tó ṣe nǹkan fún wọn tí ò bá ṣe, wọ́n á tún lọ pa. Èmi ṣe ní kán kúkú ìrẹsì, kán kúkú kó wọn kúrò ńlẹ̀, simple.
Ọlọ́run á bá wa dúró mọ̀lẹ́bí Fatinoye lójú, irú ẹ̀ ò ní kù sẹ́yìn mọ́.
Àmín Jésù.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí, sà.
Michael Fatinoye.